Dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àkókò tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti búra fún alága tuntun fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti fọwọ́ òfin gbé ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore. Ẹgbẹ́ aṣòfin tilẹ̀ Yorùbá ti ṣe ìkìlọ̀ fún ikọ̀ ológun lòdì sí ìfipágbapò. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ìpínlẹ̀ Enugu ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú náà ti ní okun sí i ju tàtẹ̀yìnwá lọ. Iléeṣẹ́ ọlọ́pàá olúùlú ilẹ̀ wa Àbújá náà ni wọ́n ti fọwọ́ òfin gbé ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá kan fún ẹ̀sùn lílo agbára lọ́nà àìtọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti búra fún ọ̀jọ̀gbọ́n Joash Amupitan gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Amupitan náà ni ó búra ní déédéé aago 2 kù ìṣẹ́jú 10 ọ̀sán lónìí Ọjọ́bọ̀ ní ilé ìgbìmọ̀ ààrẹ nílùú Àbújá. Bákan náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ Amupitan láti dáàbò bo òdodo ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti láti mú agbára ìgbékalẹ̀ àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà INEC gbòòrò sí i. Àwọn ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti fọwọ́ òfin gbé ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore lọ sí àkàtà ilé-ẹjọ́ gíga jù eléyìí tó kalẹ̀ sí olúùlú ilẹ̀ wa Àbújá lónìí Ọjọ́bọ̀. Ọ̀rọ̀ yìí ló di mímọ̀ lójú òpó ìkànnì abẹ́yẹfò nípasẹ̀ agbẹjọ́rò fún ẹ̀tọ́ ọmọnìyàn Inibehe Effiong, eléyìí tó fi ẹ̀sùn kan àwọn ọlọ́pàá àti ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bíba ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Lákòótán, agbẹjọ́rò fún ẹ̀tọ́ ọmọnìyàn náà ti sọ di mímọ̀ wípé ó yẹ kí wọ́n dá Ọmọyẹlé Sowore sílẹ̀ ní kíákíá kí wọ́n sì jáwọ́ nínú àpọ́n tí ó yọ. Ẹgbẹ́ aṣòfin tilẹ̀ Yorùbá náà ni ó ti ṣe ìkìlọ̀ fún èyíkéyìí ìgbìyànjú láti gbin ìjọba tiwantiwa orílẹ̀-èdè Nàìjíríà wó. Bákan náà ni ó ṣe ìkìlọ̀ pé ìfipágba ipò ológun ní àkókò yìí náà ni yóò sọ orílẹ̀-èdè yìí sínú rúdurùdu eléyìí tí kò tíì ṣẹlẹ̀ tẹ́lẹ̀, tí yóò sì dẹ́rùba ìdúróṣinṣin orílẹ̀-èdè. Ẹgbẹ́ náà fi ìkìlọ̀ yìí léde níbi ìpàdé àpéjọpọ̀ ẹgbẹ́ Yorùbá eléyìí tó wáyé lánàá òde yìí nílùú Èkó. Bákan náà, ẹgbẹ́ náà ti ké gbàjarè síta lórí àwọn ìròyìn wípé ìpínlẹ̀ Ìsìláàmù ti ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà ISWAP náà ni wọ́n ti ń gbèrò láti ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Ọ̀ṣun láti dìtẹ̀ gba ìjọba. Lákòótán, ẹgbẹ́ aṣòfin tilẹ̀ Yorùbá náà ti pè fún ààbò ara ẹni lápapọ̀. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tìpínlẹ̀ Enugu náà ni ó ti ṣèlérí wípé pẹ̀lúpẹ̀lú bí àwọn ènìyàn kan ṣe ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) náà ni ó fún àwọn ní ìgboyà láti jáwé olúborí nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ẹ má gbàgbé wípé gómìnà ìpínlẹ̀ náà Peter Mbah pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aláṣẹ àti àwọn olóṣèlú jàǹkànjàǹkàn náà ni wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lọ́sẹ̀ tó kọjá. Alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nípínlẹ̀ Enugu Steve Oruro náà ni ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó sọ wípé ọ̀pọ̀ ènìyàn ló túbọ̀ dúró sínú ẹgbẹ́ òṣèlú náà nígbà tí àwọn mìíràn fi ìfẹ́ hàn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) láti lè jáwé olúborí nínú ètò ìdìbò ìpínlẹ̀ náà. Bákan náà, Oruro tún túbọ̀ fi dá àwọn ènìyàn ìpínlẹ̀ Enugu lójú wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ṣì wà láàyè.
Pẹ̀lú ìpinnu láti tún ẹgbẹ́ náà ṣe ju tàtẹ̀yìnwá lọ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹgbẹ́ òṣèlú náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìrànlọ́wọ́ fún ọmọ ẹgbẹ́ rẹ̀ láti wà ní ìṣọ̀kan láti rí dájú wípé ẹgbẹ́ òṣèlú náà kò pínyà. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá, Mila Dantawaye, náà ni ó ti pàṣẹ wípé kí wọ́n yọ ọ̀gá òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá kúrò ní ẹ̀ka Ushafa látàrí fọ́nrán kan eléyìí tó ti di tọ́rọ́ fọ́nkálé lórí ẹ̀rọ ayélujára tó sì ń ṣàfihàn bí ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá náà ṣe gbá arákùnrin kan létí lásìkò tí ó fọwọ́ òfin gbé. Nínú àtẹ̀jáde eléyìí tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní olú ìlú lẹwa Àbújá fi léde, Josephine Adeh, tó fi léde, òun náà ló sọ di mímọ̀ wípé alábòójútó náà ṣàpèjúwe ìgbésẹ̀ tí ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá náà gbé gẹ́gẹ́ bí ohun tó burú jáì tó sì lòdì sí ìwà àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Adeh tẹ̀síwájú, ó ní wọ́n ti gbé ọ̀gá ọlọ́pàá náà lọ sí olúùlú ìyá iléeṣẹ́ ọlọ́pàá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, alábòójútó náà ti ṣe ìkìlọ̀ fún gbogbo ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn tó wà lábẹ́ wọn láti túbọ̀ jẹ́ onínúure lásìkò tí wọ́n bá ń ṣe iṣẹ́ wọn, wípé èyíkéyìí eléyìí tó bá hùwà búburú tàbí tó lo agbára lọ́nà àìtọ́ kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti rọ àwọn ará ìlú láti bọ̀wọ̀ àti láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ agbófinró láti jẹ́ kí ààbò ìlú náà gbòòrò sí i nípasẹ̀ akitiyan àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ní olúùlú lẹwa Àbújá. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti búra fún alága tuntun fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé àwọn ti fọwọ́ òfin gbé ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ọmọyẹlé Sowore. Ẹgbẹ́ aṣòfin tilẹ̀ Yorùbá ti ṣe ìkìlọ̀ fún ikọ̀ ológun lòdì sí ìfipágbà ìjọba. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ìpínlẹ̀ Enugu náà ni ó ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú náà ti ní okun sí i ju tàtẹ̀yìnwá lọ. Iléeṣẹ́ ọlọ́pàá olúùlú ilẹ̀ wa Àbújá ti fọwọ́ òfin gbé ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá kan fún ẹ̀sùn lílo agbára lọ́nà àìtọ́. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.